Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ pẹ̀lẹ́. Mummy ti kú 60 years. So yàrá lẹ jẹ́ nínú company. Welcome to the club.
Òwe máa forí kó náà olóṣù.
Yeah, Ibà wá sí, welcome to the club.
Jẹun rè o, ẹ̀jẹ̀.
Welcome to the club.
Àbújá ló máa gbé sí olóṣù máa wọ́n lọ kó náà.
Ọdún aláyẹ ẹ̀jẹ̀ dé. Èmi náà wish mọ́ mi kú at 55. Ẹ wá ń ké at 55. Ìgbà tí mo rí fídíò ẹ lánàá, ó dùn mí gbọ̀ngàn. Àti kí ló fẹ́ kọ́ lọ ṣe fún yín? At 55, mọ́mí yín kú, ẹ̀ ń ké. Kẹ̀kẹ́ fẹ́ anybody ká máa gbádùn lọ. Kẹ́ẹ̀dì clear inú àwẹ̀. Bẹ́kú pẹ̀lẹ́. Bẹ́kú kò sẹ́jọ́ máa bẹ́ẹ̀ bẹ̀bẹ̀ mọ́ o.
Yọ̀mí ò dákẹ́.
Family, ọ̀rọ̀ family wà lélẹ̀.
Bàbá iná lọ́rùn.
Ọ̀rọ̀ family wà lélẹ̀. Kò sẹ́jọ́ máa bá làjí fẹ̀kú bẹ̀bẹ̀ mọ́. Kẹ́ ṣe normal, ẹ dúró straight. Ẹ tó lọ fẹ́ pàlàjì. Ìwọ́n tó mọ̀ pé ìpè yẹn ìpè ńlá ni. Tó bá ti gbá lábì, aláyẹ̀ máa gbàgbára lẹ̀. Ọlọ́ aláyé mọ̀ wí ká gbé kó sáwé a máa bà mí jẹ́.
Abẹ́kò, kí ló ṣẹlẹ̀? Ọmọ ìyá wa ń bí.
Ọmọ kò tọ́ ni mò ń sọ, mo gbé yín débẹ̀ ni. Abẹ́kẹ̀ rẹ́rìn ẹlẹ́gbẹ́ yín travayé.
Ọlọ́run.
Bọ́ọ̀lù aláyé 56, you are 4 years to 60. Tó bá yẹ pé oníṣẹ́ ìjọba ní 4 years to retirement. Mummy yín wá kú at 56. Why are you crying, Alhaji? Alhaji, why are you crying? Ẹ sọ fún mi. Ọmọ bá kẹ́, why is Alhaji crying?
I don't know.
Ó ti tó. Onídàáwó ṣèbí tí mo lọ bí là. Màmá dúró de YouTube.
Villa boy, Villa boy.
Just one phone call. I ló bá wò pàṣẹ wò ọmọ bá kẹ́ wò. Jáde burúkú ẹ̀ ní Rárá rí.
O fẹ́ the more views. Rárá ṣá.
Ọ̀ká bàbá ìṣòro.
Yéé!
Ọlọ́ ọ̀gá wa tuwálè.
Awúbàgà.
Ewé dáadáa.
Gbẹ̀ngà ìpàdé ti lọ.
Aláìwo kan balẹ̀ bí anything loud.
Abọ́.
Àwọn ṣe sẹ́ẹ̀tì.
Large lion. Large lion. Large lion. Ó lọ lé ọdún.
Abọ̀.
Ìjọba.
Adigun náà wà bí ọ̀gá.
Abọ̀.
Àìkà ìwé iṣẹ́ ìlẹ́lẹ́ kú. Ẹ ṣé bómi yóò ní kú kẹ́ ló kú.
Payọ̀ mi ṣá. Ló pa ṣá.
Alájáde yìí sì wà o. Èmi bí 19 ni mummy mi kú. Daddy mi kú 21. Ẹ kí lè ń bá mi fà? 60, 56, mummy yẹn ṣẹ̀ kú lánàá. Daddy yìí sì lè lọ another 20 years. Ìgbà olè yìí wá fẹ́ kú. A gbọ́dọ̀ máa gbà wẹ́ ká má kú mọ́ yín lọ́wọ́ ní àlàyé. Ibi tẹ́ ń pa lọ yìí.
Ó mú sọ́wọ́ àyè. Ó mú sọ́wọ́ àyè.
Sọ́ọ̀lì. Àlàyé.
Èkó ní Èkó.
Èkó.
Kó wà mẹ́. Èkó gangan.
Ọ̀gá wa. Ànábì ọmọ lè.
Ẹnì sórí lọ.
Pioneer, welcome to. Ànábì ọmọ lè. Ọ̀gá wa.
Ọmọdé Duga.
Ọ̀gá wa.
Tuwálé ọ̀gá. Ìbá wa sí àgbà.
Aláàjì, ẹ bá a sún sẹ́yìn àwẹ̀ o.
Aláàjì.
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 Aláàjì, ẹ bá a sún sẹ́yìn àwẹ̀ o. Ètè sílé, ẹ bá a sún sẹ́yìn àwẹ̀.
Ẹ̀yin awẹ̀.
Ó yẹ yín.
Ẹ̀yin awẹ̀. Àlàyé ẹ̀yin awẹ̀ ni o.
Ó yẹ kẹ́ mọ pátí pàṣẹ wíwá máa ń rí.
Ẹ̀.
Yóò mọ òkè mọ̀ ní.
Ah, ó pọ̀ jù.
Kódù kódù kó pọ̀ pẹ́.
Final burial wà gbà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.